Can you introduce yourself and tell us your role in GrandLove Academy?
Well, I would say my name is Tunde Adeyi Olawuyi, and by God's grace, I am the visionary of GrandLove Academy. I had a vision for a free school, and that is why we have GrandLove Academy. So my role here is to see that the vision not only come to reality, but it's been sustained to run, to fruition, and to become a great school. Thank you.
All right, sir. What inspired the establishment of GrandLove Academy?
Well, the inspiration is based on the need I saw for reducing the number of out-of-school students in Nigeria. Instead of complaining, I think we should do something about it. And again, moreover, I realized that indeed to preach Christ, of course, being a pastor, I realized to preach Christ, love must put forward. And in putting forward love, it comes by sharing and sharing knowledge, sharing the idea of people having to have good knowledge that comes by way of education, of which I believe it should be accessible to everybody. So this is the inspiration.
All right, sir. What problem did you hope to solve by establishing this school?
Like I have said earlier, the problem is to majorly is to reduce out of school students. That's the major. The major is to reduce out of school pupil.
All right, sir.
That's just it.
How does the church's mission influence the school's operations?
Well, like the school, it's been backed by the church, GrandLove Assembly, and the only influence we have is to make sure that our students, we tell them about Christ, for as many as of them that may want to believe in it. So the influence the school have is to, because we are a Christian-based school, the mission is a faith-based school, and the best we could do is to just tell them about Christ, not enforce him onto them, but to let them know that Jesus is the one who has been helping us through.
All right, sir. Looking back to when the school started in 2024, what were the biggest challenges?
There are no big challenge. The only challenge has been funds. If there is challenge, I see every of the other challenge as a means of growing. So aside from fund, which can be, most sometimes, which often has been the reason for our inability to achieve certain things we'll have achieved, there is no challenge that can be, that is unsurmountable. That is surmountable, sorry.
All right. All right, sir. Were there moments when you felt like giving up? What kept you going?
Giving up. I have never foreseen anything that can make me think of giving up. Yeah. I have not thought of it, and I don't think it will come.
All right, sir. What has been your greatest joy since the school began?
My greatest joy is to see these children every day becoming better than they were yesterday.
All right, sir. As you conclude the second academic session, what achievements are you most grateful to God for?
Well, I'm grateful to God that we can run two sessions. I'm believing that we will continue to run.
Great, great. Are there any memorable testimonies from students, parents, or staff that have encouraged you?
Students are encouragement. The staff are encouragement.
The parents are encouragement. Sometimes we do fight ourselves though, but then sincerely, the people God has sent to me as teachers, they are wonderful. Every single one of them who have come to work with me here, I have never had any regret having any one of them. In fact, the truth is, they have done far more than I had expected. So sometimes I do wonder why are people say there are no teachers. God is sending people here who are willing to do far more than we can even offer. That's been my experience. That has been my experience so far.
How has the school impacted the surrounding community?
Well, so far, I believe I've had good reports from the community, and I believe gradually they are building trust in us. So they are building trust in us. They are believing now in us. I can say the community is now becoming confident in us as a school who is really serious about imparting students.
All right, sir. Academically, from your own point of view, what makes this school different from other schools?
We are free, always, in all way. Uniform, everything, we are free. We are free all the way. So with that, we are unique.
That's a great, all right, sir.
We are not free because we have money. We are free because we are determined to be free. It's not because we have funds that we have anybody giving us fund aside from our major sponsor, Mrs. Latifat Olasumbo Olasode Akaku. Aside from her, I don't think we don't have any, and as the people who have stood to be our pillars, we have 29 of them now who are committed to give us a certain set of money every month. So that is just our pillars and Mrs. Latifat Olasode. Aside of that, so that's just it.
All right, sir. Where do you see the school in the next 5 to 10 years?
In the next 5 to 10 years, I see GrandLove Academy in another at least 2 or 3 locations, because our focus is to go nationwide. So in the next 5 years, I envision GrandLove Academy to be in at least 2 more locations. I can say one. I can say one where I grew up, Ilaro. I am committed to have GrandLove Academy in Ilaro, and I'm committed to have GrandLove Academy in Abeokuta. If you are hearing me and you want to help us to have a space there, we are ready to go. But I can tell you, GrandLove Academy is going to go nationwide.
All right, sir.
That I can say. And GrandLove Academy will soon be a boarding house, fully funded, free. That is our commitment, and that is our target.
All right, sir.
We may not see that in the next 5 years, but I can tell you within the next 10 years, at least a few of GrandLove Academy campuses will be fully boarding and fully funded, free.
All right, sir. Are there new programs or facilities you hope to introduce?
Yeah, we will not relent in giving the school the best of facilities as we have funds to provide. Whatever fund we have is to be plugged into giving the best to our students, the best of facilities. Let me tell you something. Our uniform is best in this environment because we are not just using any thing. We have given our student bag, and the bag is wonderful, free. So we are committed to give the best to our students. We are not free because we want to give mediocre service or give them anything. And whatever we want to, we are giving them, we want to be the best in the area they are found. Like I always tell our students, this is a free school, but it's not a school for the poor.
Our students may come from backgrounds that might be disadvantaged, but our students are not poor students. We are raising them as first-class students, students that can meet with anybody, anywhere. So we are not raising them with the mindset of poverty.
All right, sir. What legacy do you hope this school will leave behind?
The legacy of uprightness. The legacy of uprightness. We want to make our students believe that there is value in delayed gratification. There is value in waiting on God. And we are living that as an example. Their society has plummeted in value. And we as a school want to make sure our students know that it is not about money, but it's about intricate value that make humanity to be of greatness.
All right, sir. Who would you like to appreciate for supporting the vision from the beginning?
Mrs. Latifat Olasumbo Olasode. She has been Akapo. Mrs. Latifat Olasumbo Olasode Akapo. She has been wonderful. She has been wonderful. She has been wonderful. And I pray God will continue to be with her. And I say again, those 29 individuals who have committed to give us part of what God has blessed them with every month. But Mrs. Latifat Olasumbo Olasode has not failed ever since we started. She gave us funds to get this land, that land, and to build this structure we have to this point. So I believe God is still have some people outside there who can do same. When you do, we will mention your name. So nobody else has done what she did. So that's why we are continuing to mention her name. So, and we will continue to mention her name because without her, we couldn't have been where you are. Even if you are 100 years old, students, please, I want you to know that this woman is the reason why we are here. Thank you.
Yes, sir. What message do you have for parents who are considering enrolling their children here?
They should put their mind at rest. God is with us. They should just put their mind at rest. God is with us.
All right, sir. What would you like to say to the students, teachers, and the staffs?
To the students, I will say, I love you. Please be serious with your studies. To the teachers, I will say, I love you. You have been so wonderful. Please don't relent. Because I know God will reward every single one of you. Greater heights you will go. And to the parents, I will say, please help us to encourage our students to be better than they are.
All right, sir. Finally, what is your prayer and hope for the future of the school?
I pray and I hope that God will continue to encourage us and continue to make us to be better at every turn in our growth. Thank you.
Thank you so much, sir. God bless you in Jesus' name.
Yeah, you're welcome.
Good afternoon, everyone. I'm Olatunji Pelumi Yaski. I'm a teacher in GrandLove Academy. Yeah. The school is unique when it comes to things like activities.
Fi sínú ẹ, ṣebí wọ́n ló ní? Fi sínú ẹ, fi sínú envelope yẹn.
The students love activities very well. Anything activities, they are very, very active.
Kí ló tó ti fi sínú báàgì?
So I think in that aspect, the school is very unique in that aspect.
O wà lè fi eléyìí sínú báàgì.
So now let's move to the changes I've seen in the students. Actually, there are a lot of changes in the students, most especially the
Ẹ chopper second term ẹ wà ń bẹ̀ o. Tó gbà ń lẹ́ second term.
Ini,
ones that are beneath before, they are now moving higher, and the ones that are below, they are moving they are moving very well too.
you're going to do something.
They are very good too. So it is just that they are trying, and the teachers too are very, very trying. So it is fine there. So thank you.
My name is Mrs. Mercy Osom Ojinika. I am a teacher in GrandLove Academic School here.
What makes this school unique to you?
Ah, wow.
This school.
Yes. What makes this school unique to me, GrandLove Academic Group of School unique to me, is that the students are learning faster.
They are learning faster in the classroom.
My name is Ojebunmi Omolola. So I'm just here as a teacher to impact and instill knowledge into the lives of the students. And I pray that my coming here will not be in vain.
My name is Said Rodiat. I'm a teacher. So and I came here to impart an knowledge to them. And I pray I have a good impact in their life.
Good afternoon. My name is Ayomide Mary. I want to explain my experience in this school as a teacher. I've experienced a lot of things like farming, and the things that make this school more interesting is when everybody's on the farm working, and after classes, the students will come to the field. They will come to the field, do some harvesting and other stuff. So that's what makes the school unique to me. And after I left, I've seen a lot of changes in the children. I really appreciate those teachers that I left. I appreciate them for their hard work. I've seen many improvements in most of them. Those that I was like, ah, these children, if they not sit off and they will not pick. And I thank God for their life, sha. They've picked a lot, and I thank the management also for the help and other stuff. I've seen a lot of improvement in the school. Thank you very much.
Thank you so much. God bless you. So please, can you tell me your name?
My name is Ave Elizabeth Moyoluwa.
Good. What do you enjoy most about your school?
I enjoy how they used to teach us. How they used to teach us.
You enjoy how they used to teach you? Any other thing? What makes your school unique?
Because it is free.
Because it is free. That's nice. What have you learned this session? Any major thing you've learned this session?
I learned mathematics.
All right. Is there any major thing that Daddy has taught you guys that you've learned?
Algebraic expression.
All right. That's in terms of academic, right? What of aside from academics, any word of knowledge that has been imparted onto you? Probably
How to be neat and how to take care of our body.
How to be Neat and how to take care of your Good.
Neat. body.
That's nice. And I want to believe you're putting that into action.
Yes.
Nice. So the next question that I have for you is that, what do you want to become in the future?
I want to become lawyer.
You want to become a lawyer?
Yes.
That's nice. Please, can you tell me your name?
My name is Yusuf Olatunji.
Nice. What do you enjoy most about your school?
Because they taught us how to make batik, tie and dye, all those things.
All right. You enjoy that session the most. What have you learned this session? Is there anything major that Daddy has taught you guys that you've learned?
Yes, Daddy taught us how to become a rich man.
How to become a rich man, all right? He gave you practical steps to becoming a rich man. Okay, move on. Is that all?
Yes.
All right. Now, the next thing on my page here is that, what do you want to become in the future?
I want to become...
You're still thinking about it. What do you want to become in the future?
Navy. I want to become a Navy.
You want to be in the Navy department? Oh, yeah. All right. No problem. Thank you so much. Please, can you tell me your name?
My name is Christiana Adejumo. I'm in JS2.
Good. Please, why are you not putting on your uniform?
Because I'm assigned to put these clothes on cultural activities.
All right, that's good. The question I have for you is that, what do you enjoy most about your school?
I enjoy the learning process and about how they teach us in our class.
Right, good. That's great. Please, what have you learned this session?
I've learned many things like our talents and the maths
Again,
Our talents.
please wait. I will ask a question again. Please, what have you learned this session?
I've learned about talents, about mathematics questions like geometry, algebra,
All right. That's in the academic direction. I need you to tell me one practical thing that you've learned.
batik, about practicals like batik, tie and dye.
Huh? Yeah. Okay. Tie and dye. Uh-huh. All right, that's good. Please, what do you want to become in the future?
I love to become a lawyer.
A lawyer. Thank you so much. Please, can you tell me your name?
My name is Oyedele Zion Oyeborode.
All right. Please, what class are you?
I'm in GS2.
Good. Please, why are you not putting on your uniform right now?
I am asked to put this on for cultural activities.
Good. What do you enjoy most about your school?
What I enjoy most about my school is that some of our students and most of our students are very jovial, and including our admin and the teachers, they don't take us like hard in hard way. They are very jovial and they teach us well. And I love that.
That's great. You love the learning process and everything.
Yes.
Nice. The second question is, what have you learned this session? What major thing have you learned this session?
The major thing I've learned in section that I know I learn it is neatness.
Neatness.
Yes.
To be neat, to appear neat, and all right.
Yeah. Yes.
What do you want to become in the future?
Actually, I want to become a doctor.
You want to become a doctor so you can treat men.
Yeah.
That's great.
Yes.
God bless you. Please, can you tell me your name?
My name is Adeniji Enioluwa.
All right. What do you enjoy most about your school?
Learning.
You enjoy the learning process, the method of learning.
Yes.
All right, that's great. Have you been able to put it into action?
Yes, sir.
All right, good. What have you learned this session?
I've learned many things, especially mathematics.
Academic, that's in the academic direction.
Academics.
What aside from academics, what other things have you learned? Is there anything that has taught you that you caught? Is it the farming that you have? Is it about farming that you've learned?
He always taught us algebraic algebraic.
What is it? Algebra, that's in mathematics, and that's in the academic direction. Is there anything, is there any knowledge, any extra curriculum activity that you have been engaged in and you have learned from it? Is there anything?
He told us about how we walk and how we sit down.
For the females, right?
Yes, sir.
That's nice. Are you putting it to action?
Yes, sir.
I'm seeing it right now. What do you want to become in the future?
I want to become a doctor.
You want to become a doctor? Oh, all right, then. Thank you so much.
Hallelujah. We bless the name of the Lord. It's been 2 years of a glorious partnership, and it's been so wonderful having to be part of the parents that his kids are with GrandLove Academy. It's been a wonderful experience. I came with my child here 2 years ago, and it's been so wonderful. The boy has grown in wisdom, has grown in understanding, and I've never gone for one day regret bringing him here. And I see the school also growing. And again, as the school is growing, the children too are growing. So I want to say I really appreciate the entire administration of GrandLove Academy, starting from our daddy, Papa Olawuyi. He's been a great father to them, and I want to say thank you. And on behalf of all the parents, I want to say thank you too. The teachers, wonderful job. Blessings, blessings, blessings. I've never have cause to say I want to withdraw the child for one day. And it's been a wonderful experience. And I'm praying that from now till Jesus comes, we are still going to be partnering and enjoying the privilege that we're enjoying from GrandLove Academy. We pray success, we pray groundbreaking, have more achievements for GrandLove and the entire school. So thank you. Thank you.
Thank you, sir.
I appreciate it.
Thank you, sir.
School yìí, nígbà tí mo rí àwọn ọmọ tí wọ́n wá síbẹ̀, ẹnìkan ló advice mi pé kémi náà kí n mú ọmọ mi wá sí ibẹ̀. Ó ní wọn ò gba owó, mo ní àwọn ò ṣe gba owó. Wọ́n ní wọn ò gbowó kankan lọ́wọ́ àwọn ọmọ. Bí èmi náà ṣe mú ọmọ mi wá tí mo wá pé kí n ṣáà tí ẹ wá, kí n wá béèrè ẹni tí nígbà wọ́n sì dọ́dọ̀ daddy náà, wọ́n ní kò ná wa ní nǹkan kan lẹ́yìn káwọn ó ṣe kíní fún ọmọ tó bá ti pass, kò sí problem kankan. Wọn ò gba nǹkan kan ní ọwọ́ wa o. Mo sì ń rí ìyàtọ̀ nínú ayé ọmọ mi tó ń wá síbí. Mo rí ìyàtọ̀ dáadáa nínú ayé rẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó ṣe àkóso ilé ìwé yìí tó ń ràn wá lọ́wọ́ lórí àwọn ọmọ yìí. Ilé wọn àtọ̀nà wọn, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Gbogbo àdáwọ́lé wọn yóò máa yọrí sí rere ni o. Gbogbo ohun tó mì tí ò mì nínú ayé wọn, Ọlọ́run aláàánú yóò máa gbé sókè, yóò máa jẹ́ ní ńlá. Àánú yóò máa wá wọn rí pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run ó máa wà pẹ̀lú wọn. Gbogbo àwọn teacher náà tí wọ́n bá wa pàtàn daddy, mo gbàdúrà fún wọn kọ́lọ́run aláàánú kó máa dá sí nǹkan ayé wọn ní ti dáadáa, kọ́wọ́ wọn kó máa ròkè, kí nǹkan wọn kó má di bàjẹ́. Gbogbo àwọn ọmọ wọn náà kàn náà máa lọ sí nílọsíwájú rere. Lọ́lá dédé àsìkò, lọ́lá láúlà wàlá quwwata illa billahi.
Àkọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Torí nígbà tá a mọ́ ọmọ wá bì, àwọn ọmọ ọ̀tọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run, alhamdulillahi rabbil alamin. Àwọn ọmọ tó ń dàgbà sí i. Mọ́ ṣé wọ́n dàgbà sí i nínú school, school yẹn ọmọ gòkè sí i. Mo rí yàtọ̀ náà ayé ọmọ mi pé ìsìn tó tún dé bí, ayé rẹ̀ tún yàtọ̀ sí i. Ayé wọn sì máa yàtọ̀ sí náà. Àwa tún dúpẹ́ lọ́dọ̀ daddy. Torí èèyàn bá ṣèyàn lóore, bẹ́ẹ̀ bá ṣoore, kó dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí káwọn ọmọ yìí gẹ́gẹ́ bí ọmọ wọn. Gbogbo bí táwọn ọmọ tàwọn náà bá wà, Ọlọ́run jẹ́ àwọn náà rà àánú gbà. Àwọn ọmọ wọn náà ó débi gíga. Ẹni tó wà ní school gangan, Ọlọ́run bá gbé wọn lọ́wọ́ sókè o. Gbogbo bí ìrànlọ́wọ́, Ọlọ́run dìde ìrànwọ́ sí wọn. Gbogbo bí tí wọ́n fọkàn oore sí, gbogbo tí mo fọkàn oore sí, Ọlọ́run gbé oore dìde fún wọn bẹ́ẹ̀. Àánú ọ̀fọ̀ náà ayé wọn o. Nǹkan Ọlọ́run ní náwó bàjẹ́ sí nǹkan wọn o. Ó kéré ó tóbi, ìbànújẹ́ ọ̀pọ̀ jù kò ní náwó ìbànújẹ́ fún. A dúpẹ́ lọ́wọ́ daddy gan-an. Bí wọ́n ṣe ń káwọn ọmọ lọ, bí wọ́n ṣe ń káwọn ọmọ ìbọ̀. Torí wọ́n pé mo fara pa, wọn ò ní ṣubú ẹ̀mí o, wọn ò ní ṣubú ara. Wọlá bísímiláhì iná àtẹ̀yìnà. Ẹ ṣé, a dúpẹ́.
Ẹ ṣé gan ma. Ẹ sọ̀rọ̀ báyìí.
Ìdí tí mo fi sọ ni pé kò dáa kí ọmọ ọmọ mọ̀wé, kọ́mọ ọjọ́ mọ̀wé ńgbà tèmi ò mọ̀wé, kọ́mọ mi ó sì mọ̀wé, kó kàwé, kó jáde, kó jẹ́ ọmọ ológo ni mo fi sọ bẹ́ẹ̀ pé kó máa lọ sí sùkúù.
Yes ma.
Bó ṣe dàgbà tó gan-an, mo fẹ́ kó lọ sí sùkúù.
Kí ni ìyàtọ̀ tí ẹ ti rí?
Ìyàtọ̀ tí mo ti rí, ó ń lọ sùkúù déédéé ṣùgbọ́n kò fẹ́ lọ mọ́. Ṣùgbọ́n wọ́n tún wá sọ fún mi pé àwọn ìdí pàtàkì nígbà tá a lọ wọlé, àwọn kan sọ pé kó má lọ sùkúù. Mo sọ fún pé túláàsì pé kó lọ sí sùkúù, pé sùkúù ló wù mí láti lọ.
Alright. Ẹ ṣé gan. Kí ni ọ̀rọ̀ tí ẹ ní láti sọ sí school yìí? Bí a bí dúpẹ́ or anything.
Àmọ́ dúpẹ́ fọ́lọ́run. Nígbà tí wọ́n fẹ́ dálẹ̀ gan-an, tí wọ́n fẹ́ gba sùkúù yìí lọ́wọ́ wọn, mo sọ pé sùkúù yìí á máa tóbi, pé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbà lọ́wọ́ wọn, pé yóò sì di ńlá. Pé bó àwa ni wọ́n bá láàrin pé ipò táwa wá fi wà ládùúgbò yìí yóò wá di ńlá tí ó dolókìkí, tí ó kárí ayé, tí ó dé ìlú èbó, tí gbogbo àwọn ọmọ tí wọ́n bá sì kàwé ńbẹ̀ tí wọ́n ó dé ìlú èbó.
Alright ma. Ẹ ṣé gan ma.
Orúkọ mi ni Mrs. Ọlárìndé. Mo jẹ́ òbí fún Rasaq Ramadan àti Juma Ramadan, Juma Rasaq. Mo tiẹ̀ dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú school yìí torí ọjọ́ kìíní àná tí ó bẹ̀rẹ̀ rèé, àwọn ọmọ mi náà lẹ́ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbí báyìí. Mo dúpẹ́ fún Ọlọ́run fún ìtẹ̀síwájú school yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá school. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá school yìí sílẹ̀. Mo dúpẹ́, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ Mrs. Latifat Ọlásùnbọ̀ tó ń ràn wá lọ́wọ́ nípa ọ̀rọ̀ school yìí. Mo dúpẹ́ gidi, Ọlọ́run á bá mi dúpẹ́ fún wọn. Orísun ìbùkún wọn ò ní gbẹ. Daddy náà tó jẹ́ alákòóso school yìí, Ọlọ́run á bá mi dúpẹ́ fún wọn o. Ọlọ́run á sì bá mi bùkún fún wọn. Ọlọ́run á sì bá mi lọ́ra ẹ̀mí wọn. Iṣẹ́ ìránṣẹ́ wọn yóò máa tẹ̀síwájú lórúkọ Jésù. Ìdí tí àwọn ọmọ mi fi wá sí ibí báyìí, ṣebí mò ń lọ níjọ́ kìíní àná ni mo pàdé daddy lọ́nà. Wọ́n Dẹ̀ sọ fún mi pé school kan àwọn fẹ́ dá lẹ̀ fún ìlọsíwájú. Mo sì dúpẹ́ fún Ọlọ́run pé àwọn ọmọ mi wà nínú ìpéjọpọ̀ yẹn. Mo dẹ̀ bí wọ́n, daddy ní ọ̀fẹ́ ni. Mo tún padà lọ bá wọn, "Daddy, báwo la ṣe ní sanwó? So possible ni?" Daddy ló possible, pé n tó wu àwọn ni àwọn tí ń ṣe káàkiri káàkiri tipẹ́tipẹ́, pé Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló kọ sáwọn pé káwọn gangan dá ti tàwọn sílẹ̀ lẹ̀, torí bíbá yìí kò ń ṣe àkọ́kọ́ tí wọ́n ti ń ṣe. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run kọ sáwọn pé káwọn dá ti tàwọn sílẹ̀. Wọ́n sì dá sílẹ̀. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn ọmọ mi kópa ń bẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ọmọ tí wọ́n ń kọ́, mi regret pé wọ́n ń kọ́ Ramadan Rasaq, mi dẹ̀ regret pé wọ́n ń kọ́ Rasaq Juma, torí gbogbo ọpẹ́ tí Ọlọ́run ni. Ọlọ́run náà téèyàn bá ń dúpẹ́ fún òun, kéèyàn tún dúpẹ́ ní ọwọ́ ẹni tí ó rántí èèyàn tó ṣèèyàn lóore. Mo tún dúpẹ́ lọ́wọ́ Latifat Ọlásùnbọ̀ o.
Okay. Ìgbà tí a kọ́kọ́ máa mú àbúrò mi yẹn wá síbí báyìí, ìgbà yẹn kò lè kàwé, kò cope dáadáa ní formal school. Ìgbà tá a dẹ̀ ti rí pé Grandlove ti wà níbí báyìí, tá a dẹ̀ rí improvement àwọn ọmọ tó ti wà níbí báyìí tẹ́lẹ̀ bọ́n ṣe ń cope. So ìgbà yẹn ni mo wá wò pé it would have been the best idea láti mú wá síbí báyìí pé ó máa cope. So ìgbà tá a dẹ̀ débí lọ́jọ́ yẹn, tá a explain fún daddy pé ọmọ yìí ò kò cope ní formal school tó ń lọ, kò lè ṣe, kò academically he was so poor. So wọ́n dẹ̀ sọ pé wọ́n dẹ̀ fọkàn wa balẹ̀ nígbà yẹn pé ká má worry, pé àwọn máa try best àwọn láti lè jẹ́ kó improve, which we know that Ọlọ́run máa lọ́wọ́ sí. So a dẹ̀ fi sílẹ̀ ńgbà yẹn, ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń wá. Nǹkan tá a kọ́kọ́ rí inú ẹ̀ ni pé ọmọ tí ò kì í show interest nínú ìwé kíkà tẹ́lẹ̀, ó ti di pé ó ń show interest, ó ti di pé ó máa tètè jí. Ẹni tí ò fẹ́ lọ school tàṣẹ máa lọ jí lórí bed, ó ti di pé ó ń tètè ń jí, ó ti di pé ó ní interest nínú ìwé kíkà. Ìyẹn gan kọ́kọ́ fi ọkàn wa balẹ̀ ń pé, ah, ó dẹ̀ ń pé best decision la make láti mú wá sí Grandlove. So ìgbà tó dẹ̀ yá, tá dẹ̀ ń rí ẹni tí ó lè kàwé, tí ò lè speak, ó ti di pé òun náà ti ń speak good English, ó ti di pé ó ń kàwé. So ó dẹ̀ ti ń improve to the glory of God. Ó wà lára àwọn tó gba prize lénìí yìí, tó dẹ̀ jẹ́ kí inú mi dùn, orí mi dẹ̀ wú pé, ah, no. So in fact, they are really trying here. Àwọn teachers bí báyìí, in fact, I give it to them, they are trying. No, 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 no. In fact, wọ́n really help society, because most àwọn tó wà níbí báyìí, àwọn ọmọ tó yẹ pé a ti sọ̀rọ̀ ìtinú lé lórí tẹ́lẹ̀ ni, but Ọlọ́run ti ṣe ń sìn, wọ́n ti good, wọ́n ti wà okay dáadáa. So inú mi dẹ̀ dùn, mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa máa fún wọn ní agbára sí i láti lè máa tẹ̀síwájú. And school tó jẹ́ pé wọ́n ò gbowó, wọn ò gbẹ́ anything, to the uniform gan, wọ́n tún fún wọn lọ́fẹ̀ẹ́ ni. Mo tiẹ̀ wá surprise gbà tá a tún béèrè pé ṣá máa ra uniform, wọ́n tún lára uniform ni. À kódà, in fact, ó really wú wa lórí. Wọ́n dẹ̀ ń try. In fact, ó make sense gan. School yìí make sense gan. A dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa máa tẹ̀síwájú, ó máa máa improve sí i ní gbogbo ọ̀nà. I appreciate gan. And mummy tó ń sponsor school yìí náà, Ọlọ́run máa máa túbọ̀ máa gbọ́wọ́ yín sókè. Gbogbo ibi táwọn ọmọ tí yín náà bá wà, wọ́n máa máa rá láàánú. A dúpẹ́ gan ni, I appreciate.
Ẹ ṣé gan ni. That's it.